A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí ọjọ́ keje nínú oṣù kínní pé èmi àti ẹ̀yin wà láàrin àwọn alààyè tí ó tún gbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí láti Dáọ́sìsì Ọ̀ṣun lónìí. Lórúkọ Jésù Kristi, àánú Ọlọ́run yóò máa tẹ̀síwájú nínú ayé wa o.
Àmín.
Àkòrí ọ̀rọ̀ wa lónìí sọ pé máa gbàdúrà lójoojúmọ́, máa gbàdúrà lójoojúmọ́. Ibi kíkà wa ní orin Dáfídì orí 5 láti ẹsẹ̀ 1. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ọ̀rọ̀, ìwọ ni ìmọ́lẹ̀ àtòkè wá, tan ìmọ́lẹ̀ sí ayé wa.
Àmín.
Bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀.
Àmín.
Kí ògo kó jẹ́ tìrẹ.
Àmín.
Torí ti Jésù Kristi Olúwa wa.
Àmín. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Fi etí sí ọ̀rọ̀ mi, Olúwa, kíyèsí àròyé mi. Fi etí sí ohùn ẹkún mi, ọba mi àti Ọlọ́run mi. Nítorí pé ọ̀dọ̀ rẹ ni èmi ò máa gbàdúrà sí. Ohùn mi ni ìwọ ò gbọ́ ní òwúrọ̀. Olúwa, ní òwúrọ̀ ni èmi ò gba àdúrà mi sí ọ, èmi ò sì máa wòkè. Nítorí tí ìwọ kì í ṣe Ọlọ́run tí ń ṣe inú dídùn sí ìwà búburú, bẹ́ẹ̀ ni ibi kò lè bá ọ gbé. Àwọn agbéraga kì yóò lè dúró níwájú rẹ. Ìwọ kórìíra gbogbo àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Dáfídì níbi tí a kà yìí, ó bi Ọlọ́run kó jọ̀ọ́ jàre kó tẹ́tí sílẹ̀ sí òun nínú àdúrà rẹ̀ òrò òwúrọ̀. Èyí fi hàn pé iṣẹ́ àkóṣe rẹ̀ ní ojoojúmọ́ ní àdúrà gbígbà. Àdúrà ẹ̀bẹ̀ alátẹnumọ́ Dáfídì jẹ́ ìkérora òótọ́ àti ìgbé ẹni tí ó nílò ìrànlọ́wọ́ tí ó ga. Ìkérora ni a tún lè lò ní ẹ̀ẹ̀kan sí i, èyí tí ó túmọ̀ sí ìmíkanlẹ̀ tí ó rinlẹ̀ ṣùgbọ́n tí a kò lè gbọ́ ohùn rẹ̀. Àwítúnwí yìí fi òtítọ́ ìkérora ìgbé àtọkànwá Dáfídì hàn sí Ọlọ́run alààyè. Kò gbé ẹ̀wù ìgbéraga wọ̀ tàbí kí ó máa fi ètè ìpọ́nni gbé ọ̀rọ̀ kalẹ̀. Òun kígbe pé Ọlọ́run pẹ̀lú òtítọ́ inú nínú ìkérora ọkàn rẹ̀. Ará, ọ̀kan nínú àwọn ohun tí àwa Kìrìsìtẹ́nì nílò jùlọ ni kí ẹnìkọ̀ọ̀kan wa máa ní àkókò pẹ̀lú Ọlọ́run lójoojúmọ́. Ọlọ́run mọ ohun gbogbo nípa wa. Nítorí náà, má ṣe fi ohun tí ó jẹ́ òótọ́ ìmọ̀lára rẹ pamọ́ fún un bí Dáfídì ti ṣe. Ará, ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀ yìí sọ pé máa gbàdúrà. Orin kan pé máa gbàdúrà, ẹ̀mí ń bẹ̀bẹ̀ fún ọ nù gbogbo àìní rẹ ìgbà gbogbo. Wo ntọ́lọ́run sọ láàárọ̀ yìí ni pé tí ọ̀rọ̀ rẹ̀ wípé máa gbàdúrà, kò yẹ kí n ní bá wù ọmọ gbàdúrà. Ó jẹ́ gbàdúrà.
Ó gbọ́dọ̀ gbàdúrà.
Torí kí ni àìní ti ẹni fi lé Ọlọ́run lọ́wọ́. Ẹlòmíín wà nù dààmú, yóò wá kájọ.
A máa kérora lásán.
Bí ìgbín yóò kájọ, yóò mọ retí ijọ́ tí mánà ọ̀tọ̀run sọ̀kalẹ̀. Gbọ́ Ọlọ́run sọ̀rọ̀ lórí ayé ẹ.
Kéèpè.
Kéèpè yóò gbọ́.
Bẹ́ẹ̀ni.
Tí ìbá ti ṣe pé Ọlọ́run òkú ló ń sìn. Tó wá pé Ọlọ́run alààyè, èmi tí ń jẹ́ èmi ni Jésù Kristi ló ń sìn. Kéèpè yóò gbọ́. Lórúkọ Jésù, ò ní ké lásán.
Àmín. Ọ̀kan nínú àwọn ohun tí àwa Kìrìsìtẹ́nì ní jùlọ ni ká ní àkókò láti máa gbàdúrà. Bá a bá ṣe ń gbàdúrà, bẹ́ẹ̀ là á ní ìdàpọ̀ tó ṣe gúnmọ́ pẹ̀lú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Tá a bá sọ ohun tó wà lọ́kàn wa fún Ọlọ́run, Tó lọ́lọ́run mọ̀, òótọ́ ó lè mọ̀, ṣùgbọ́n ó ń retí pé ó ní ké pè mí, èmi ó sì gbọ́.
tó lọ́lọ́ mọ̀.
Ó ní ká wá òun, àwa ó sì rí òun. Ká kànlẹ̀kùn,
òun sì ṣí sílẹ̀.
Tó o bá sọ tinú rẹ, báwo ló ṣe fẹ́ kó mọ̀? Àwọn Yorùbá máa sọ pé ẹni tó bá ṣípá, ọmọ tó bá ṣípá, Là á gbé, níyà rẹ̀ ó gbé.
òun là á gbé. Yorùbá kan tiẹ̀ sọ, ó ní èyí tinú ẹni mọ́rọ̀ jáde, ní tó bá ti wí.
Òótọ́ Ọlọ́run ni a ti nú mọ̀ràn, ṣùgbọ́n ó fẹ́ kí ìwọ fúnra rẹ kó o sọ ohun tó o fẹ́.
Tó o fẹ́.
Ó mọ̀ pé o fẹ́ ohun tó pọ̀, ṣùgbọ́n kí ni ohun pàtó tó o fẹ́? Kí ni o fẹ́ ká ṣe fún ọ? Inú àdúrà láti lè sọ fún Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Nínú ìrìnàjò rẹ nínú oṣù kínní ọdún, fi ọdún ilé Ọlọ́run lọ́wọ́ nínú àdúrà. Ní àkókò kan, pàápàá jùlọ ní òwúrọ̀ kùtùkùtù kó o tó jáde síta, fi ọ̀nà rẹ lé Ọlọ́run lọ́wọ́, kó o jẹ́ kí Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́ láti lè rìnrìn àjò náà. Bó ti ń ṣe yìí, Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́.
Àmín.
Ìgbàgbọ́ rẹ nínú Olúwa á sì mú ọ lára dá.
Àmín. Ojúṣe rẹ tó bá ti jí símọ̀lẹ́ àlàyé nígbàkúgbà ni pé kó o bá Ọlọ́run rẹ sọ̀rọ̀. Iṣẹ́ rẹ ni pé kó o bá Ọlọ́run rẹ ní gbólóhùn. Ará, ẹ jẹ́ ká kọ́ bá àti bá Ọlọ́run sọ̀rọ̀ lójoojúmọ́, lóṣooṣù, lọ́sọ̀ọ̀sẹ̀, a ó lè ní ẹ̀rí. Bíbélì sọ pé àwọn tó mọ Ọlọ́run tí wọ́n ń sìn, àwọn ẹni wọ́n ṣiṣẹ́ akin. Tí o bá ń fẹ́ ẹ̀rí tó dájú, ẹ̀rí tó yàtọ̀, oore tí ò kọ́ mọ̀ lọ́dún yìí, bá Ọlọ́run sọ̀rọ̀. Mo sì gbà á ládùúrà pé nígbàkúgbà tó bá lọ rí eékún rẹ, gẹ́gẹ́ bí Dáníẹ́lì, gẹ́gẹ́ bí Mọ́dékáì, gẹ́gẹ́ bí àwọn wòlíì ìgbàanì láti bá Ọlọ́run sọ̀rọ̀, lórúkọ Jésù, Ọlọ́run á dá ọ lóhùn.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, bàbá, jọ̀wọ́, nígbàkúgbà tá a bá pè ọ́, dẹ etí rẹ sílẹ̀ sí wa.
Àmín.
Dáhùn àdúrà wa.
Àmín.
Jẹ́ kí ìgbé wa kó dé ọ̀dọ̀ rẹ, ká sì rí èsì àdúrà gbà.
Àmín. Àmín.
Nítorí ìtóye Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín lónìí.